Oh, yeah. Ooh, yeah. Don't you think love is a beautiful thing? It doesn't care where you are, but where you wanna be. Báwo yìí kẹ̀ wí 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 wí? Ojú mi mọ ohun tó yọnu. Ìgbín mi ti tẹnu mọ́gì and then ó ní láti gùn ún. Èrò tí ń roko, èrò tí ń rodò. Gbọ́dọ̀ fi gbé òtútù. Ó fẹ́ pọ̀n lábàtà ó yọ fẹ́, òròpó mi ló mú jù. Pàṣẹ ò bá tètè fura, fura, kó má bàa jáná. Ajá ò bá tètè fura, kó má bàa jìn sí kòtò. Bónílé ò bá fura, ó lè yọ kó lẹ́rù lọ. Pàṣẹ fura kó má bàa jáná o. Àjà fura kó má bàa jìn sí kòtò. Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà á. Náà ó ti jálè lórí. Ohun ojú wa lójú rí. Ọ̀tá fà sókè yìí dóborí. Òkété rẹ̀ wá dé gbàlà tẹ̀. Òkété rẹ̀ wá káwọ́ borí. Ikú ń jọ gẹ́gẹ́, ikú rẹ̀ dí o. Kò rẹ́ni sọ fún ohun tó dùn ún pa ni.
Yẹ mo kú interview. Mo ní bá. Hello, Bọ́lúndé. Ah, mo ti mess up o, mo ti mess up gan. Interview tó yẹ kí n jí lọ, mo ṣe jí ni. Ó ní gbà mo yẹ jí gan mi ti ẹ̀rọ ọmọ yẹn gan gbà ẹ̀. Àmọ́ mo tiẹ̀ ti pẹ́ ti pẹ́. Ẹ máa pè ẹ jẹ́ kí n pè, jẹ́ kí n pè ẹ.
Ikú ń jọ gẹ́gẹ́, ikú rẹ̀ dí o.
Ẹ̀fọ́ máa wọ́n pè mí, máa pè é, máa pè é.
Kò rẹ́ni sọ fún ohun tó dùn ún pa ni.
Àǹtí, mi ò rí yín bíbá rí o.
Èmi náà lójú yín pípa ẹ̀.
Ah, ó ti pẹ́ táwa tí ń wá síbí. Àǹtí ẹ jọ̀ọ́, àǹtí ẹ jọ̀ọ́, kí náà sọ? Àǹtí. Àǹtí, ẹ jọ̀ọ́, mo ń pè yín, ẹ dá mi lóhùn. Ó ti pẹ́ tí mo ti ń mú fáìlì wá síbí. Kí ni nǹkan tó ń sọ gangan?
Ẹ má worry, wọ́n máa get back sí yín.
Okay.
I suppose you're Omololu Davis. I suppose you're Omololu Davis.
Yeah.
Yes, ma.
Yes, ma. Yes, ma. Yes, ma.
And why are you late for the interview?
Fine. See, actually, I was actually.
You what?
You know.
Excuse me. The management of this company will not condone such attitude. And as for your proposal, they will get back to you. Good day.
Excuse me. See, I. Excuse me, ma.
Oh,
Sorry.
This is
No, to our office.
No, like this. Yeah.
Excuse me, ma.
Oh, yeah.
Omi ò ṣeré o. Àgbẹ̀ débẹ̀. Ó kò kàn wọ́n ọ́fíìsì mi kò sí ẹ̀rí yàn pé ah àfà lẹ́fù àná rí kẹ̀. Eléyìí gbójú tán ni pé ó ti àpò. Pé ṣé ìlú mo ń da padà, mo tún wá wò ó, mo tún wá wò ó, mo tún wá máa kílìkì àsọpọ̀ pé òun náà ni o. Ó kàn fọ́ọ̀mù ọ̀fíṣẹ́ àpá ọmọ òun ọmọ ọ̀la lọ́mọ tẹ́ pààlọ́ mo nà ń nà pé kí ló ṣẹlẹ̀ gangan. Ó kàn pé wò ní wọ́n pé pé possible náà pé tàbí ẹjọ́ wo àmọ́ ojú ti ṣe pé ó yá kínní ọmọ ẹjọ́ mi lójú gan o.
Ọmọ tó rí lálẹ́ àná, ó jọ ẹ̀ láàárọ̀ ẹ̀, nǹkan méjì ni o. Bóyá àwọn òbọ̀ ọmọ yẹn ṣeré tó level tó expect. Tó wá fífi ẹ̀ cheat fọkọ̀ bẹ́ẹ̀.
Èmi iná tó dẹ̀ mọ̀.
Ẹ ló wá jẹ́ ọmọ ó ṣe é lẹ́nu ẹ̀rọ ṣe ra ẹ̀ lẹ̀.
Nígbà tó máa fi kún club lánàá, àwọn méjì wà tipsy. Ó possible kó má dá wọn.
Ó dá mi mọ̀, a ní eye contact lẹ́ẹ̀kan ọ̀bọ̀ ẹ̀kọ́ yẹn ó ṣá pápá, ó kàn tún sọnù pé má wo bẹ̀. Wọ́n á ṣe àkọ́wọ́ máa ń bójú ni. Iná tó mọ̀ náà ẹ̀rọ ò dá mi mọ̀. Ó náà àwọn tó bá mi fà gbọ́ngbọ́n àná yẹn pé lọ àgbẹ̀ àwọn ọmọ ìlú à ń bẹ̀ gan ọmọ ìwà tó tún gbórúkọ mi láàrin gbogbo mi àwọn.
Iṣẹ́ tó mi máa ń láìkì nìyẹn. Ó ṣá prapra lẹ́ẹ̀kan péré ojú kẹ̀dẹ̀ gbójú.
Mi kàn mark register mi jẹ ya pé bẹ́ẹ̀ dé mi kí ló ka yé mi kàn tọ́ bẹ́ẹ̀ wò ni òun ló máa dùn.
Mo dá mo dáadáa. But mi ò jẹ́ kó mọ̀ pé mo rántí anything.
Anyway, I'm so keen about your welfare. Just make sure you take your pills.
Make sure you take your pills regularly. Do not give your heart to someone if you're not sure. And don't hide anything from me. You can see I'm a brilliant student. I don't forget any of these things.
Oh.
Yeah. You know what? I have a date, so I have to get going. Goodbye.
Ọ̀tàfà sókè yìí dóborí, òkè tẹ̀rẹ̀ wá dé pàlà tẹ̀. Òkè tẹ̀rẹ̀ wá káwọ́ borí. Ikú ń jọ gẹ́gẹ́, ikú rẹ̀ dí o. Kò rẹ́ni sọ fún ohun tó dùn ún pa ni. Àwíwíwí fúnkú pé kó má rèdí o. Ikú ò gbọ́ ohun tó ń dùn ún pa ni. Àfẹlùbọ́jẹ̀lùbọ́ tán kákó wọn níṣu lọ.
Yeah, who's there? Come in. Your door is not locked. I thought I said goodbye.
Kiki, I know. Kàn fẹ́ kó fún mi l'opportunity láti check gbogbo yẹn bóyá love ẹ genuinely.
Okay, it's fine.
Thank you, thank you, thank you. Èmi náà ti fẹ́ máa lọ. Mo kàn fẹ́ kó take drugs ẹ̀ kó dẹ̀ take care ẹ̀.
And I should do every necessary thing. I get. Thank you. Bye-bye. Shut the door. Bye.
Sir.
Ẹ jọ̀ọ́, má bínú o, mi rántí ojú yìí o.
Ẹ lè mọ̀ mí sà, torí mi ò gbé ládùúgbò yìí, Àbújá ni mo ti wá sà.
So kí ni mo lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́ sà, mo wá ọ̀rẹ́ mi kan wá sí Èkó. Ìgbà tí mo dé Èkó, mo kó nọ́mbà Èkó lọ. Mi ì dẹ̀ mọ́lé ẹ̀. So help ni mo fẹ́ kẹ́ ṣe fún mi sà.
Mo ti understand nǹkan tẹ́ ń sọ bọ̀, ìyẹn máa fẹ́ le díẹ̀ o. Ṣé àti máa ṣòro lẹ́jọ́ mẹ́ta yìí, ah, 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 especially àwọn olùjẹ́gbọ́n máa mú ìsọlẹ́nu dání yẹn. Ẹ má wọ ìṣẹ̀gbọ́, ẹlòmíì máa help yín, ṣẹ́ gbọ́.
Ó dẹ̀ wá ga báyìí o, báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Àwọn nǹkan tí mo kó sínú báàgì mi yìí ló ń bà mí lẹ́rù. Mo ní almost ₦2 million nínú báàgì mi àti àwọn jewelry and gold mi, torí ẹ̀ ni ó jẹ́ kẹ́rù máa bà mí, torí mi ò mọ bí àdúgbò yìí ṣe rí.
Ẹ̀mí náà pé ẹni ₦2 million ní báàgì yìí?
Yes, ó wà ń bẹ̀ sir.
Pẹ̀lú gold?
Yes sir.
Ah, ah. Ẹ tó bá rí orí gan tó lóun ràn yín lọ́wọ́ sórí èyí ni sórí mi yìí ni mo ti help yẹn, má worry. Ẹ̀yẹ kan lọ wọnú mọ́tò, ẹ̀yin kò bad. Ah, ó gàgà ó gà. Ayé ti le gan sí, ẹ gbọ́dọ̀ máa wà careful.
Oh, ẹ ṣé o, thank you so much sir.
Hey guys, kí ló ń sọ? It's coming. Kí ló ń ṣẹlẹ̀? Ẹlẹ́mọ̀nà, bó ṣe ń wò. What's good? Please come in, make yourself comfortable. Sit. Sit. It's all right.
Olújogbójogbò.
Guys, sorry I kept you guys, whatever. Ibo lẹ́ ń lọ náà tẹ́ bá dúró. Meet my sweetheart. The woman in my life, ẹni tó múnú mi dùn lọ́wọ́lọ́wọ́ àti ti ayérayé. My own last bus stop. This is my own Mario. Èmi ò love you kankan mọ́ lẹ́yìn bíbáyìí. This is the last bus stop. Well, babe, meet my friends. These are my guys, my five and six. Well, I met her, we are triplets. Right from time way back, we've been inseparable. We've been together for like God knows when. So that's a friend. And you're right. Ẹni tó jókòó tì mí, nǹkan yẹn kan lórí ìyàwó ikú dẹ̀ ni. Only death can separate us. Òun ni. And then má yẹ kó yà yín lẹ́nu àti fast forward event àti oúnjẹ wedding. Mi ìfẹ́ púpẹ́ sówó agbádá àti suit ní kó lọ́ máa wá. So let's do it and get out of it. Meet Bodunde Collins, and this is Kiki Ola.
Hey, it's a pleasure meeting you guys. He has really told me a lot about you.
Good.
Inú mi dùn pé we finally meet him. And like he said, we are inseparable. Èmi àti ẹ̀, no human can separate us.
Nothing.
So mo fẹ́ jẹ́ kẹ́ rí pé àti the one big family nísìnyí, because tí ìgbín bá fa kára wọn ẹ̀ máa tẹ̀lé ní, so we are all together.
Together.
You must be so lucky. Ṣeré mi o, àtijọ́ tí mo ti mọ Lolú, kò ever sọ pé obìnrin kankan rí pé ẹni tó máa fẹ́ lélẹ̀.
Kí ni fún obìnrin ṣe?
Ó ní lucky gan o, àbí?
Anyways, in the spirit of one big family, actually, èmi ní àwọn kankan tó yẹ kí n ṣe tẹ́lẹ̀, but when they called that you guys were coming, mo láti dúró, do you understand? And next time, alright, Ma keep the time. Bóyá ṣe ń gbà tó mú Yẹmi Síwáni náà tó dá wa dúró.
Bá Lolú sọ̀rọ̀.
Cousin mi ni, cousin mi ni Yẹmisí tó ń serve ní Nasarawa sí.
Okay.
Cousin Yẹmisí.
Ó jẹ́ bá Lolú sọ̀rọ̀. Lolú ló hàn lọ́wọ́ o. Ó ń lọ ibìkan sókàn lè change díẹ̀ láti òye.
Ah.
Lọ́kùnrin pé ó àti kíkọ́ fi gbé báàgì.
Mo understand gbà tí mo mú Yẹmisí náà bó ṣe o need the change náà nìyẹn gbà yẹn. Òtún wá ní small change lélẹ̀ náà.
No, my guys, personal. Still in the spirit of one big family, lèmi náà fi ṣe o pé kákan fi fẹ́rẹ̀ bára sọ̀rọ̀. Ṣùgbọ́n pé ọmọ ìjọ Sandra Becky ọlọmọ náà lọ́dọ̀ àmọ́ ẹ̀tọ́ fi lé wa kúrò ní tó fún lóyún yẹn.
So he needs a job.
Okay.
So mo wá pé London yẹn tí bá ní any opening tó lè fit them in, I know pé tí a máa ṣe one or two things, he needs to get busy. He's a smart young chap.
Okay.
He's smart. You look into it.
It's not a problem. Àti the one big family, so I'll help him.
Yeah, I know, I know. I know.
For you.
Yeah, thank you, baby. Yeah, wọ́n dà pé olúwo ẹ̀kú láwọn bá kaba ní ayọ̀ ọ̀nà náà bí pa ṣe kàfọ́ yẹn kúkú gba gbogbo ẹ̀ pé tí máa bá tiẹ̀ lọ.
No, mi ò need nǹkan tó pọ̀ tó báyìí, nǹkan kékeré kíkan fi lift dé junction.
Tí ó bá nídìí nǹkan tó pọ̀ tó lè fẹsẹ̀ rìn.
Wọ́n yẹ pé wọ́n ń bínú sí ẹ.
Gbá kó máa bá tiẹ̀ lọ́jọ́ ayọ̀ later.
Òkìkí Ọlá bí?
Ẹ Kìkì Ọlá, Ọlá nìkan, Kìkì Ọlá.
Kìkì Ọlá, nice meeting you. Mọ́dà pé bóyá bàbá ọkọ kí ni àfihàn wọ.
Excuse me.
Ọ̀gá ẹ̀ rè.
Àdàkùn jù wá máa lọ.
Mi ò lè fún nìkan lọ.
Ẹ tó máa fún ẹ níṣẹ́ n tí ń bá sọ̀rọ̀ ṣẹ́ fún ẹ. Ẹ̀hẹ́n. So yes ma, yes ma.
All right, come be family.
Yes, he's very funny guy.
Was he joking?
He was actually joking.
500 naira.
He plays a lot.
Ọkùnrin ogun.
Èèyàn ni ẹjọ́.
Ọkùnrin ogun.
Èèyàn ni wọ́n tiẹ̀.
Ìjádòdò.
Má kì mí, má jẹ́ kó sì mórí kì mí. À ń lọ bẹ̀rẹ̀ bọ̀bọ̀ ẹ̀ nígbà táwa ní school táwa ti fẹ́ ṣe rag day specialty ẹ̀ tó bá wò gan, ó sì bá dàgbà gan.
Ó bẹ̀rẹ̀.
Bọ́n ṣe di òun oníṣẹ́ náà.
Kí fi ṣe kíkẹ́ lára lè jù báyìí.
No, I'm very fine. But actually, ká tó débi bá ti.
Ah, ó mọ ọ́nà dà o, ó mọ ọ́nà dà o, ó mọ ọ́nà dà àti jẹ́.
You're fine.
Come now, what's up with you? Come, ah.
I'm coming for you. Mo ń bọ̀.
Àwọn ṣàkàrà ń sọ, màá tún gbà mí o.
Okay, I'm coming. But I won't do more than a peck.
Come here, mo ti gbọ́.
More than a peck.
Just a peck, just a peck.
Agreement.
Deal.
Across your heart.
Across my heart.
Ah! So I'm here now.
Yeah.
A peck, a peck.
I know.
You said a peck.
I know, then come now, come.
I said a peck. Okay, wait, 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 wait. I'm so pressed now. I need to go use the restroom.
Really?
Mo máa tó dé.
Oya, má pẹ́. Yeah.
Sorry, mo ń bọ̀. Ṣé mo pé ó ní nǹkan kan tí mo.
Give me come here, come here.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Oní message.
I wanna use the restroom. Mo ń bọ̀.
Oní message, you have a message.
Ẹ bá mi kà náà.
Okay. Mo mọ̀ jọ ọkùnrin.
Mo ń bọ̀. I'll be with you now. Yeah, baby.
Yeah.
Okay.
Text.
So I'm here now. Oh, tell us send me message.
Àwọn service provider yẹn ní ṣé mo normal bundle advert wọn ní wọ́n
Is there no way tí wọ́n ti ṣe lè stop rubbish tó máa ń sọ?
Èmi náà rò ó yẹ rí ẹ rí ẹ kí ẹ Yeah.
Okay, baby. I'm here now. I'm not just gonna give you a peck. I'm finding everything.
No, wait, wait, wait. No, wait, mo fẹ́ lọ tọ̀ tí n bá ti padà dé, a máa continue.
Copy, copy. Everything tí bá ṣe ìwọ náà gbọ́dọ̀ ṣe. There you go, baby. Very fast. So I don't miss you too much.
Yes.
Picture tí mo ń paint kò yé mi. A wà nílé, a jọ ń ṣeré, the usual lovey dovey thing. Mo ń bá ẹ sọ, má fi mi tẹ fóònù jọ.
Máyọ̀ mọ̀ ń gbọ́ ẹ̀.
Okay, as I was saying, ó ló fẹ́ lọ restroom. While she was going, message wọlé fóònù ẹ̀. Mo tẹ sọ pé mo ní message ní kí n bá wọn kà á, doesn't mean anything. Mo click, mo open message, màá ti máa ṣe. Mo kọ́ rí ni. I mean, psychiatrist ẹ̀ kankan kankan ló text ẹ̀ tó ní kó take it easy na new marriage o, kó má jẹ́ kọ́kọ́ ẹ̀ tí mo mental state ẹ̀ o, kó má yẹ kó mọ status ẹ̀ o, kó má yẹ kó wọ́n máa display àwọn inabilities kankan. I was wild. That side. The other day again, mo ń ṣí drawer, I mean, nílé, ọkọ̀ rẹ̀ fáwọn yẹn ni. Nígbà tí màá ṣe medical report ẹ̀ lọ́wọ́ mẹ́. Everything from stage one to stage two, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, everything ni mo rí kó tẹ̀lé dúró wájà gbà lọ́wọ́ mi. I mean, what is what was like? Gbèsè tó ti ṣí lórí rí, tó ti yá wèrè ní gbèsè àti ìyàwó. Was so surprising that I was like, how do I cope? Where do I go from here? What kind of a life is this? Ó yà mí ní ẹnu kan mi ìlú ẹ̀ pé ìyá kò ṣe gbọ́, kò ṣe sọ̀tà.
Ọ̀rẹ́ ti yá wa, but all the same, máa fẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Tàyè sí ṣùgbọ́n pé àwọn kan wà, wọ́n máa ń pè wọ́n ní wèrè aláṣọ, àwọn kan wèrè ọlọ́mọ, wèrè míì ń bugi jẹ ni. Ìwọ kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún ẹ níyàwó tó jẹ́ wèrè olówó, wèrè ọlọ́rọ̀.
Gbogbo ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ àwọn àǹtí, àwọn sọ̀rọ̀ gidi, ó sọ̀rọ̀ wèrè ló ta ló bẹ̀ sọ̀rọ̀ olówó sí. Nǹkan tí mo sọ ni kò jẹ́ kó yá sí. She is my wife, mi ní any reason láti bàjẹ́.
Ọmọlúlú.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ married man lòun, ó dẹ̀ ti lé experience. Ó ń jẹ́ kó mọ̀ pé wèrè tó ṣàǹsọ wèrè olówó ṣáà ni.
Ẹ má fọ̀rọ̀ yìí ṣàwàdà, kò fọ́nì rárá. Nǹkan tó ń dùn mí ni mo sọ pé tí ẹ fẹ́ yín náà.
Èmi kọ́ lè wú kọ òun nǹkan tó ṣe ẹ̀.
Fine, fine.
Ẹ̀rọ.
No, it's fine.
Tó a lọ bọ̀ kọ́ tó ṣiṣẹ́ tó mọ́ fẹ́.
Orí ẹ̀já ó bọ̀ tàwa kò, it's fine. Má yẹ ká sọmọ. Tó bá yẹ kó gbàgbé ẹ̀, mo gbàgbé ẹ̀, it's fine.
Ọ̀rọ̀ lápá gbìyànjú lówó ṣìrì ṣìrì ní gbogbo ẹ̀.
Ẹ gbà mí lọ́wọ́ lórí o, kí ló ṣẹlẹ̀ gangan báyìí?
I work out of here. I work out of here.
Ọmọ kò ká ayé jàre.
Ìjà ò bọ̀.
Work out of where? Work out of where? Àtọwọ́lọ́wọ́ sanwó tó ń gbowó tó ń gba láti. Ó mọ̀. Àwọn ATM àgbowó tó ṣe wù ẹ́.
Táyé ìyá wèrè ní gbogbo wa.
Yá mi lẹ́nu.
Hello? Ọmọ náà.
Làṣírí kan. Ọkọ wèrè.
Wọ́n ti parí first half.
Ìran akẹ́sẹ̀ bomi gan, kò gbúdọ̀ gbígbé òtútù. Ọbẹ̀ fọ̀n láti ọbẹ̀ òròpó mi ló mú jù.
Who is there? Oh, I didn't want that for you.
Pátá ò bá tètè fúra, fúra, kó má bàa jáná.
Come in, come in. But I didn't.
Ajá ò bá.
Mo sọ náà, mo mọ irú ọkọ tí mo fẹ́. Kò lè gbóbìnrin mi lẹ́yìn mi. He can't cheat. Not to worry, baby. Sometimes I want to sleep out of my bed too. So, this place is cool. I think we can enjoy it together. Mm-hmm. What you say? And why is your phone off? Don't worry. I told you I have everything under control. Baby, so now let's have some fun. Oh, that's my baby. Oh, no, I'm not gonna use this on you. I love you. See your face. Oh, this is sweet.
Aisha, kí ló dé náà?
Àǹtí Tina, kí ló dé tẹ wá rí báyìí? Ẹ wo bẹ ṣe múra, mi láìkẹ́.
Aisha, Aisha, gbàgbọ́ rẹ̀ múra yẹn, yẹ kó ló bá mi débi báyìí. Lolú, mo ti pe Lolú so many times, kò gbé call mi. Mo send message, kò reply, kí ló dé? Ok, mo fine, tó bá tó ní ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, àbó níwà tí mo wù, kó pè mí kó sọ fún mi. Ok, tó bá tẹ̀sẹ̀ wá pè mí rárá, kó send mi ní message. Kó send mi message, gbogbo bó ṣe ń gbọ́ nǹkan mi, ó ń dùn mí, ó ń dùn mí.
Ẹ wo, tọkùnrin bá kọ̀yàn sílẹ̀, ọkùnrin lèèyàn máa fẹ́ o. Ẹ nídìí gbogbo bẹ ṣe ń múra yìí, I don't like it.
Aisha, ṣebí boyfriend ẹ wà láàrin wọn. Fine, ẹjọ́ máa sọ, kí ni nǹkan tó sọ fún ẹ?
Ẹ má jẹ́ ń tàn yín, wọn ò sọ kankan fún mi. Ẹ mọ̀ ẹ́ pọ́n mọ̀ ìpàjọ wà ní. Tó bá ti rí mi tí mi ń bọ̀ báyọ̀ máa dákẹ́ ni. Mi ì mọ̀ kankan, I've tried my best.
Ok, bí ẹ kí wọ́n dúlé.
No, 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 ẹ mọ̀ ohun tó wà on ground. Àlejò wọlé for now. Orí mi ló máa fẹ́ dà lé lórí.
Don't do this to me, don't do this to me.
Ẹ calm down.
It's not picking my call. Okay, okay, me, okay, ṣé lè bá mi bá boyfriend sọ, bóyá ó lè bá mi bá sọ̀rọ̀.
No, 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 you don't need this. Ẹ calm down. Ẹ mọ̀ ohun tí mi ń rò ń tèmi. Bóyá tẹ bá lágbàlagbà kan tẹ lè pè tó lè wá bá wa ṣètò ọ̀rọ̀ yìí torí ó tiẹ̀ ti sú èmi, I don't know, mi mọ̀ ohun tí mi lè ṣe.
Àgbàlagbà, ta ni mo mọ̀?
Yeah.
Mo mọ anybody. Aisha, mo mọ anybody, mo mọ àgbàlagbà kọ́kọ́ mọ̀. Okay, fine, kò sí wàhálà, kí n bá wọlé àbí? You can go. Take care. No, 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 no. It's okay.
Àjàfúrà kò má bàjẹ́ kòkó. Ohun mi ò tó máa fi gàngàn pa. Náà ó ti jálè lórí.
Tí mo bá lọ yé mi, irọ́ ni mo pa ọ́, kò yé mi rárá o. Kí n fi Èkó lẹ̀ kí n dé Àbújá, màá bá ń bẹ̀. Bó ṣe ń mọ̀rìn mi, bó ṣe ń tírò mi, kò yé mi rárá. Ìyẹn àwọn tí ẹ bá fún mi tó mental state ọmọ yẹn, mo sọ fún yín pé nǹkan kan ti ń affect ọpọlọ ẹ̀.
Bọ̀ lórí ní sùúrù, ní sùúrù. Ṣé bí wọ́n tí mo mọ̀ ní o ṣẹ̀ṣẹ̀ máa dí pẹ̀lú àwọn èèyàn báyìí náà? Kí ló dé tó wá jẹ́ kí ọ̀rọ̀ ọmọ yìí máa fún ẹ problem tó kàn drag ẹ̀? Tó bá mọ̀ pé ò ní kankan ṣe pẹ̀lú ẹ, mo ò dẹ̀ sílẹ̀ náà.
Marriage lè kì í ṣe relationship now.
No, listen, so, kí ló ń pè ní mental problem? The only mental problem tọmọ yẹn ní ni bọ̀bọ̀ yẹn, and it's because bọ̀bọ̀ yìí ní problem yẹn. Now listen, ìwọ náà wo country yìí, wo bí gbogbo nǹkan ṣe rí sìn, ta ló wà country tí ò ní mental problem?
Ṣé irú mental problem tó ń sọ fún ẹ, wọ́n lè yàn ti ya wèrè rí, wọ́n ti treat ẹ fún mental illness rí, ó ní kínní. Jọ kí ló ń sọ tí ò dùn wọn lẹ́nu náà?
Your own is your own. Now is the truth.
Babe,
Ẹ káàsán.
báwo ni?
Fine.
Ṣé wàá okay?
Ó ní gbogbo ẹ̀. Ó ní ọ̀rọ̀. Ọ̀rẹ́, mo fẹ́ dé one or two places lẹ́yìn tètè máa lọ́ọ́ tèmi.
Okay, no P now.
Please attend to. Mo ti lọ ní. Jálọ jálọ jálọ, okay, drop me.
No P now.
Yeah.
À á sọ̀rọ̀ now. Just take things easy. Eh?
No wahala.
All right. Babe, ṣé o wà? Báwo ni? Tó ń ṣẹlẹ̀ àṣà mi understand.
Tẹ bá ti rí mi tí mi ń bọ̀, ẹ̀ dákẹ́, kò dẹ̀ sí nǹkan kan. Tó bá make up, tó bá rí mi tí mi wọlé, kò sí nǹkan kan náà ni.
Coincidence lásán ni, kò sí nǹkan kan.
Coincidence. Bọ́dúndé, wojú mi dáadáa. Ntẹ báǹtì Tina try yẹn, don't ever try it with me.
Babe, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Tó bá ń sọ̀rọ̀ Tina, lolú yẹ kó face náà, kí ni tèmi pẹ̀lú Tina?
Ẹbí kan náà ni yín. Ọkùnrin kan ní bẹ́ẹ̀ ṣe máa jọ ń ṣe nìyẹn, jọ mọ́ láàrin ara yín ìyẹn ti jọ pa ẹ ti jọ kún.
Nítorí pé o ṣáà mọ nǹkan tá à ń sọ yìí ṣáá làṣejọ pátá ṣejọ kún. Èké ni ẹ́, èké ni ẹ́, look at me. Kò sí nǹkan tó fẹ́ ṣe mi àti ẹ.
Mo ti gbọ́, àárín ẹ sọ bẹ́ẹ̀.
Baby.
Ojú ẹlẹ́dàá yín tó, mi ò parọ́, mọ́mí ò sí nílé.
Victoria, o tún sọ fún pé mọ́mí ò sìn rí.
Àǹtí Tina, tí bá ń parọ́ fún gbogbo èèyàn, mi ò lè ever parọ́ fún yín, kì í ṣe bí ìròyìn, mọ́mí ò sí nílé.
Ok, mo ti gbọ́. Mo mọ nǹkan tó fẹ́. Yàrá.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Ok, bí wàá bá mi pé mọ́mí. Ó ní kókó mọ́mí jáde náà.
Ẹ fọ́ níṣà, ṣé torí mọ́mí lẹ ṣe fún mi ní owó yìí? Àà, tí mọ́mí bá wà nílé màá sọ fún yín, mọ́mí ò sí nílé.
Sọ mo tún fẹ́ lówó sí òtún lè pé mọ́mí jáde.
Mọ́mí ò sí nílé.
Ahẹ́ ahẹ́, ìgbà tó níbi tí mo wà ní kọ́, ṣé ní ilé ẹ̀ ni mo wà ní? Kí ló dé? Wọ́n ní mi ò sí ilé rẹ̀ takú, ó dẹ̀ ń sọ pé kọ́ máa lọ́wọ́ mi wá. Kí ló dé? Mo jẹ́ lówó ni.
Mọ́mí, ṣé a ti wá ń jà níbẹ̀ yẹn?
Afojúsọ afọmọsọ aṣọ fún ẹ, a ní olówó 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 làwọn bá ṣe, àwọn òbó ló ṣe èèyàn ṣe.
Mọ́mí mi máa yín, so ẹ mọ̀ mímọ́ báyìí.
Mọ́mí ẹ ò, wọ́n tiẹ̀ fún mi ní ₦1,000.
Ọ̀tọ̀ 1,000 yìí náà láti ṣe 1,000, 1,000, 1,000, 1,000, ìyẹn là ń sọ ni. Àti kò gbé owó, kéèyàn mú owó wá, kó gbówó, kẹ́ni tó gbówó fún gbọ́ kó ní ẹ owó ló tó yìí, káyọ̀ já owó kò sí yẹn 1,000. Kí ni bẹ́ẹ̀ fi ṣe? Kí ni mo fẹ́ fi rà nínú gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé tó wà lẹ́yìn?
Ok, mo ti.
1,000 ni a máa forí ẹ̀.
Mọ́mí ẹ wọ̀nà ẹ, mọ́mí ẹ má lọ bẹ́ẹ̀, ẹ ṣe gbọ́ kan tí mo wá bá yín sọ.
1,000.
Ah, ṣé bí wọ́n sọ fún mi pé mọ́mí ò sùn lè báyìí? Anyway, ṣọ́ọ̀ṣì mọ́mí fẹ́ rí mi bóyá kí n máa lọ.
Àǹtí Tina, ẹ má bínú.
Mọ́mí! Mọ́mí my daughter.
Ẹ má bínú.
Mọ́mí!
Mo ò lè dáhùn, má lè lọ tilẹ̀.
Ok, má worry, má worry, má worry, ó ṣe. Ok.
My love, even in your sleep, you look so handsome. Baby, I cherish and adore you. Látọjọ́ tí mo ti ń pàdé ọkùnrin, mi ò tí ì rọ́kùnrin tí mo nífẹ̀ẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́. Ikú nìkan ló máa
No, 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 má sọ̀rọ̀ kú, má sọ̀rọ̀ kú rárá, má tẹ̀lé bí ikú rárá, ikú báwo wà? You talk about death, death, death all the time, má sọ̀rọ̀ kú jù. I mean, you're not supposed to be talking about death. Ikú, ikú ẹ̀ tó ti kú, ẹ̀ tó ti kú tí ò lè wá sáyé wọn sọ kó ti kú náà. You're not supposed to be talking about kọ́lé afẹ́ ra mọ́tò afẹ́ ju wọlé wọn afẹ́ ní ọkọ̀ púpọ̀. You are always talking about ikú, ikú, ikú. What, you are too young to die. You are not supposed to die.
You swear to
I know, because you tó bá ti sọ̀rọ̀ kú yẹn, wọ́n máa ń jẹ́ kí gbogbo ẹ̀ wọ́n máa ń dàrú ni.
Okay, okay, okay.
I know, I know, I know.
Just because I love you so much.
I know.
And I want to be with you all the days of my life.
You have me, you have me. So tó bá fẹ́ with me all the days of your life, but don't talk about death. Ikú máa separate wa ni, kò ní jẹ́ ká wà papọ̀ forever.
Okay, baby.
Yeah. So I know.
Cuddle me. I want to lie on your chest till I sleep. Oh. Cuddle me, baby.
I'm cuddling you. I'm cuddling you.
Baby, cuddle me.
I am cuddling you.
Baby, cuddle me.
Hey, I'm cuddling you very well.
Baby, cuddle me.
Ọwọ́ ẹ̀ mẹ́sẹ̀njẹ́, I'm cuddling you. Ah, ah.
Baby, cuddle me.
See,
Baby, cuddle me.
I'm cuddling you.
Mo ti wá make up mind mi báyìí, mi ò ṣe mọ́. Ó ti sún mi. Ah, tó tá mi ti fẹ́ ta tí bá ń bá lọ báyìí mi ò lè gbọ́n báyìí kẹ́ fojú sunkún mi. Ibi tá a bá dé yìí tẹ́ ẹ bá ti fẹ́ ẹ wá wọn kò fi ṣàdá, mi ò ṣe mọ́. Ẹ solution ó dẹ̀ wà lọ́wọ́ yín.
Kí ni solution?
Bọ̀dà àgbàlagbà ní ilé máa bẹ́ẹ̀ máa bùtù ẹ̀ fún ọ. Ẹ wọ́n bá mi gbé kalẹ̀ fún pé ẹ wá gbọ́dá mo jẹ́ mi nǹkan tẹ́ máa sọ tẹ́ máa ṣe wà, mo rò nǹkan tẹ́ lè ṣe wà. Ó ti ń yíwọ̀ ní ilé sùdọ́kàn mo máa lajú kan díjú kan báyìí tí bá débi kan máa bá ń bẹ̀ kò yé mi jẹ́ni within 2 minutes ó lè mú ìwà 15 jáde nínú ilé. Mi lè sún lé, mi lè gbé tàbí dé tàbá tó bá lọ́fíìsì bá tó bá ń tà náà ní so kò lọ́ mọ́ bó ṣe yẹ kó lọ ẹ̀jẹ̀ yẹn lè gbà mí kalẹ̀ bẹ́ẹ̀ ni.
Ohun tí wò lè sùn tó lè wo, èmi ni kí n wá lọ dàyà kọ́.
Kò sí tó máa ṣe fẹ́ yín, kò sí pé ìfẹ́ ìyá wèrè tó yìí máa respect àgbàlagbà.
Lẹ́ni tó sọ pórí ẹ̀ yí, torí ẹ̀ bá lọ yí sí mi nǹkan tí bá sọ̀rọ̀ kọ́ báyìí, torí ẹ̀ yí sí mi.
Mọ́mí kò lè yí sẹ́yìn, ẹ̀yin kọ́ lórí ẹ̀ máa yí sọ̀rọ̀ people ó dà pé mi ni wọ́n fi kìíní yẹn rán sí, wọ́n fẹ́ fi mí pa yín lẹ́kún ni.
Báwo ló fi ẹ̀
Nǹkan tó ń ṣe nìyẹn, tẹ́wàá ti fẹ́ owó pọ́n tá máa dá sí. Ẹ kò wọ́n gbọ́n dá sí ni bóyá kẹ́ni mò ń travel àbí kẹ́ni kó travel àbí nǹkan àbí kẹ́ni kó wá dúró tì yín fúngbà díẹ̀ kó ti wà lọ́dọ̀ yín.
tí ò bá tiẹ̀ sí nǹkan kan tó máa ṣe, èmi ní ohun tí máa sọ jáde lẹ́nu tó dẹ̀ máa gbà bẹ́ẹ̀.
Ẹni ìjọba sọ fún òtítọ́ very important ìwà ẹ̀rọ ojú bẹ́ẹ̀ jẹ́ ká lọ ojú yẹn sùn ah kájọ ìlú ẹ̀ má padà ta síbi ọ̀rọ̀ táwa ẹ jẹ́ lọ.
Ṣé ẹ̀yà nìṣó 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 jọ.
Àwíwíwí fúnkú pé kó má rèdí o. Ikú ò gbọ́ póhun tó ń dùn ún pa ni.
Wo Kíkẹ́ Ọlá, ìwọ ni mo bá lọ́rọ̀. Ọmọ dáadáa ni ẹ. Ah, mo gbà tiẹ̀. Bó tiẹ̀ ṣe jókòó yìí ná, mo gbà tiẹ̀.
Yes, ma'am.
Gan mo rí pọ̀ ọmọ dáadáa ni ẹ. Ọmọ téèyàn fi ń ṣàdúrà fọmọ ni apẹ́nu ilé yìí.
Àmín.
Wà bóbìnrin wà bọ́kùnrin.
Àmín. Àmín.
Mi.
Màá gbàbejì pàápàá o.
Àmín.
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 Mummy, àwọn nǹkan tí mo bá yín gbé wá lélẹ̀, mo mọ̀ pé àwọn nǹkan tí ẹ máa like gan ni.
Báwo ló ṣe mọ nǹkan tí mo fẹ́ náà?
Ah, mummy, mo mọ̀ yín dáadáa.
Wà á tó ń ṣiṣẹ́. Mo ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọlé.
Ẹ̀yin kọ́ ni má gbọ́lé. Oṣù wájú ẹ̀ lè gbé má gbọ́lé. Kí ni Victoria ṣe ní gan? Ah, tí ó lè wà gbé gbọ́lé gan. Ah, ṣe Victoria lè gbọ́lé ni? Ah, kí ló ṣe gan? Victoria! Bá gbọ́lé jáde, ó ṣe ní má gbọ́lé. Ó ṣe ní fẹ́ sọ̀rọ̀ tó wà ìbọ́tà fún gbẹ́bí lọ́wọ́ mi kò gbọ́lé, ó máa ń gbọ́lé jáde, gbé wọlé.
Òun ni kò gbé wọlé.
Òun ni kò gbọ́lé. Kẹ́ni ráyè bá sọ̀rọ̀ tó wà important yẹn.
Bàbá mo ṣe ó dáa.
Wọ́n náà ra. Ẹ̀ẹ́dẹ́ bá sọ tó wà very important ẹni kẹ́ lọ straight to the point báyìí. Very important.
Kìkì Ọlá àbí kí ni wọ́n ń porúkọ ẹ̀? Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ní ọ̀rọ̀ gidi ni òun ni mo fẹ́ sọ fún ẹ. Ṣé ní gbogbo ìyàwó tẹ́yìn lọ ṣe yẹn, ìyàwó kọ́lẹ̀ ṣe yẹn o, ẹ kàn ṣe rádaràda ni. Ọmọ ọkọ tèmi á ṣe ìyàwó láì ṣe pọ́n ṣọ̀fọ̀. Ó ní ìrorò táwa máa ń ṣe nídìílé ọkọ wa kó tó nípa ṣe ìyàwó fún yàn. Sórí ìyàwó tẹ́yìn méjèèjì jọ̀dọ̀ ẹ ṣe fúnra yín yẹn, ẹ kọ́kọ́ lọ kó gbogbo òrùka ọwọ́ yín, ẹ lọ mú kẹ́ lọ dà ó dò ìwọ̀ kó máa bódò lọ. Àṣẹ̀ṣẹ̀ wàá pinlẹ̀ ìmíì, wàá lọ lé yín nígbà tó bá máa fi di bí ọdún 2 sí ọdún 3.
Ṣẹ̀ṣẹ̀ wá pètò ìyàwó mi, àwa ṣe orò ìdílé. Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ wípé ìyàwó ni ẹ́ tó máa wọnú ilé wa. Bó ṣe rí ni mo ṣe sọ yẹn.
Mo mọ̀.
Àlàyé ibẹ̀ ni òun mo ṣe fún ẹ. Orò ìdílé ó ṣe kókó nílé ọkọ tiwa.
Mo bá wọn fà á, mo bá wọn fà á, mo sọ pé kò ní kí.
Kò ní sun ọ̀rọ̀ ẹkú kọ̀.
Tó máa ń ké mi náà máa ké.
Ohun tó mú òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ.
Ọ̀tẹ̀ wà kẹ́fù.
Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, téèyàn bá kọ́kọ́ wá sílé èèyàn, èèyàn ń láti ṣe ní àlejò. Bó tún wá ra nǹkan wá fún mi, ó yẹ kémi náà fi ẹ̀mí ìmoore kí n fi hàn.
Ó yẹ, ó yẹ.
Bẹ́ẹ̀ni ma.
Ọ̀rọ̀ tó important tẹ́ fẹ́ bá sọ ní kẹ́ lọ straight, ẹ fi ìmoore lẹ̀.
Kí ni nǹkan tí o fẹ́ jẹ?
Ó dà, ó ti jẹun.
Mọ́mí.
Àjẹun kó tó wà náà.
No, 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 no. Ilé mọ́mí, ilé mi náà ni. So mo ní láti feel at home and this is the first time tó máa offer mi ní.
Ha!
Mọ́mí, gbogbo nǹkan tẹ́ bá ní tẹ́ bá fún mi, gbogbo ẹ̀ pátápátá ni màá jẹ.
Ohun tó bá ti pẹ́. Ṣé ẹ̀yin lẹ́tí fẹ́ lọ dáná fún mi? Ẹ̀yin lẹ́tí fẹ́ lọ dáná fún mi? Kí ni bùtọ́ àṣẹ sọ̀rọ̀ lọ́wọ́? Máa sọ̀rọ̀ mọ́. Ṣé bùtọ́ àṣẹ sọ̀rọ̀ lọ́wọ́ lè ni? Kí ni bùtọ́ àṣẹ tó lè lọ́wọ́?
Ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ bá sọ náà ni pé mo fẹ́ jẹ oúnjẹ fún jọ, kí ni kí ṣe fún ẹja rí? Ṣé kí n ṣe ráìsì kí n bẹ̀rẹ̀ ẹ̀fọ́ sí i?
Mọ́mí, anything tó bá ti wà nílé mi.
Ráìsì wà, ẹ̀fọ́ wà, ẹja tútù, gbogbo ẹ̀ ni mo ní.
Yes, ma. Ẹ ṣé ma.
Mo gbélé tán pẹ̀lú ọmọ dáadáa, ọmọ tó máa ṣoríire.
Yes, ma. Mo feel at home. Yes, ma. Yeah, she's nice.
No escape! No escape! No escape! No escape!
Alani. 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 Aláwo lélẹ̀ bá Ọlọ́run, aláwo lélẹ̀ bá. Kí mo kóra mi sí báyìí àná. Aláwo lélẹ̀ bá. Ah, God, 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 God.
Ọkọ mi, olówó orí mi, ah ah, Collins, ṣàánú mi, ìyà yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó wá tó gẹ́ báyìí. Ah, gbogbo èèyàn ló ń bú mi, ló ń sọ̀rọ̀ sí mi, ló ń wá inú sí mi lára, ṣùgbọ́n mo ní kó fi mí lẹ̀ pé future ẹ bright. Mo ní kó fi mí lẹ̀ pé future ẹ bright, ó ti wá bright báyìí, ṣàánú mi. Ẹ ó wá délé tó ń sìn, owó dé, olóòní gbà, kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀ gẹ́? Ok, kí ló ní kò ṣe gan-an tó le tó bẹ́ẹ̀ gẹ́ tó lè ṣe? Ìwọ ṣáà tiẹ̀ gba owó, gba owó sọ́wọ́, èmi máa volunteer ara mi, máa ṣiṣẹ́ yẹn, máa volunteer ara mi, máa lọ ṣe é. Ọkọ mi, ṣàánú mi. Owó yẹn wò mí, owó yẹn wò mí. Collins, tó bá gba owó yẹn nínú ilé yìí, gbàdúgbàdú á gba owó àgbàdo lọ́wọ́ ẹ̀, mi rẹ̀ ní gbà.
Tí mi ò bá gba owó, gbádùgbọ̀dọ̀ máa gbọ́ àgbàdo lọ́wọ́ mi torí kí ni? Oh, are you not telling me that tí mi ò bá gbà, ó máa lọ gbó lẹ́yìn mi àbí?
Máa ṣe, ọkọ mi, máa ṣe, máa ṣe.
Kò yẹ. Màmá ọ̀rẹ́, aláàtìṣe mi, a máa ti ṣara ẹ̀. So, what do you want me to do?
Mo fẹ́ mọ gbogbo ìrìnsí àti èrò ọkàn Lolú.
And you're sure you're not going to hurt him?
I can't hurt him. I only want to keep him to myself. I love him.
Do we have a deal?
Hmm?
Do we have a deal? Hello.
Hi.
Here is a check of 5 million naira. Nǹkan tó kàn ní láti ṣe ni kó kọ orúkọ tó bá fẹ́ fi cash ẹ̀ sí. It's all yours.
5 million naira.
5 million naira.
Oh, yeah. Ooh, yeah. Don't you think love is a beautiful thing? It doesn't care where you are or where you wanna be. Báwo ibẹ̀ wíwíwíwí, ojú mi máa ń tọ́yọ́nú. Ìgbín mi ti tẹnu mọ́gì, and then ó ní láti gùn ún. Èrò tí ń roko, èrò tí ń rodò. Ẹ sọ fún èmi pọkàn mi fẹ́ rìnrìn àjò. Ìran akẹ́sẹ̀ bómi gan. Kò gbọ́dọ̀ kí pé òtútù. Ó fẹ́ fún lábàtà ó yọ fẹ́, òpó mi ló mú jù. Pàṣẹ ò bá tètè fura, fura, kó má bàa jáná. Àjà ò bá tètè fura, kó má bàa jìn sí kòtò. Bónílé ò bá fura.
Hello.
Olè yóò kó lẹ́rù lọ.
Yeah.
Pàṣẹ fura kó má
Lolú wà ní room 126, M10 Hotel.
bàa fura kó má bàa jìn sí kòtò. Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà á. Náà ó ti jálè lórí. Ohun ojú wa lójú rí. Ọ̀tá fà sókè yìí dóborí. Òkété rẹ̀ wá.
Collins, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Táyé súnmọ́ ìjà.
Ní sùúrù, ní sùúrù.
Your book ta ni?
Calm down.
Your book ta ni?
Collins.
Your book ta ni?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, calm down.
No, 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 no.
Collins, why now? Why? Why tó máa ṣe báyìí?
Yá ṣe orí ẹ, kò ṣọ́ ara ẹ gidi gan ni. Oh, so wọ́n dún ẹ̀sìn àbí? I understand. Ó máa ń dùn yàn. When you trust a friend and the friend is not just trusting himself. Ó ń dùn ẹ́. I see. Ẹ̀mí ló ni mo wá bá ẹ. After how many times tí mo wá bá ẹ tí mo ń bẹ̀ pé ọ̀rẹ́, help me, help me. Mo fi mi ṣe ẹ̀yẹ ni. Yes! Tí màá pé ebi ń pa wá lé àti ìjẹun àti kíni kan, wọ́n máa fún mi láwọn peanut 500, 1,000. Owó tí gbọ́n tuntun. Gbogbo time tí mo wá ń bá ẹ pé kò jọ tó lọ́hùn, kò ṣàánú mi. Tí wàá gbé mi lọ club, wọ́n máa ra Hennessy, wọ́n máa ra champagne, ọ̀rẹ́ jọ. Owó tó fún ra champagne yìí fún mi. Ah, ọ̀rẹ́ wa, no, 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 no. Owó tí wọ́n máa fi kọ́lé kò ní fi ra kẹ̀kẹ́, owó tó máa fi jẹun kò ní fi kọ́lé. Ebi dẹ̀ ń pa ẹ̀mí. Ìyàwó mi suffer. Family mi need help, ó lè assist me. Wà rẹ̀ tó lè fún mi lówó just to give out information about you. Wà ní mi ò ní ṣe. Jọ, tọmọ yẹn bá tún fún mi ní owó tó jù bẹ́ẹ̀ lọ, màá tún sọ lóòdà ayé ẹ̀ fún. Bẹ́ẹ̀ mo sọ. As far as tó bá ti ní mẹ́mìí lọ. Simple. You just shut that thing you call your mouth. Just shut your trap. Shut that mouth. You are not a friend, dog. Go and sit down.
Kí ló ń sọ tí ò dùn mọ́ ẹ lẹ́nu náà? Irú ọ̀rẹ́ wo ni ẹ náà? Ó mọ ohun tó ṣẹlẹ̀, àbọ̀ abá lọ̀rọ̀ ẹ. Bọ̀kátẹ̀ tó kẹ́kẹ́ ẹ má kàn mí ìfẹ́ kẹ́ continue ìjà yìí. Solution sí gbogbo problem mẹ́sì wọ́n ìfẹ́ rẹ̀ sí mo fẹ́ ká wá. Kí ni solution sí?
Ẹ fẹ́ wíwá tàbí?
Yes.
He has it already.
How?
You want to know?
Yeah, I want to know.
Okay, good. The first time tó mọ́mọ́ yẹn wá síbí, I I could remember very well, ibi ló jókòó sí. Tó ń fọ́nbù. Dáadáa sọ̀rọ̀ ẹ̀dí Mario. You said it yourself. Ó ní pé ikú nìkan ló lè yà yín. Fine! Ikú yẹn náà ló máa yà wá àtọmọ yẹn.
Collins!
Káyé.
Ìran akẹ́sẹ̀ bomi gan, kò gbọ́dọ̀ kígbe òtútù. Ọbẹ̀ pọ̀n lábàtà ó yọ̀bẹ, òròpọ̀ mi ló mú jù. Pàṣẹ ò bá tẹ̀.
Wọ́n kò tí ì dá o.
Ah, wèrè lẹ́lẹ́yìí.
Fura kó má bàa jáná, ajá ò bá tètè fura. Kó má bàa jì sí kòtò, bónílé ò bá fura.
Mo feel pé mo need freezer ńláńlá méjì. Kó máa wà ní kitchen, kó máa wà ní sitting room. Yes. Ṣé àwọn kéékèèké mo gbé fún yín wá gbé.
Ó mìn pé àwọn fíríjì eléyìí ò lò wọ́n mọ́.
No, mi ní ó ti kéré jù. Ó ti kéré jù.
Ah, ó yé mi.
What else? What else? Kí ló tún kù náà fún mi? Yes, mo rántí. Mo need washing machine.
Ẹ kú ìjókòó.
Ah, Collins, báwo ni ẹkújọ́ mẹ́ta? Ṣéṣẹ́ ń lọ?
A dúpẹ́ lọ́wọ́ lọ. Ẹ lábìlú pé mi ò rí sí látẹ̀kọ́, mo ń pẹ́bẹ̀ láti ìgbà tẹ́lẹ̀ rẹ̀ dé yẹn. Ẹ wo, mo ń jáde láti mi. Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kẹwì ṣe. Ok, ẹ fi wọ cap.
Ọlọ́run bá mi bùsápò ẹ̀ o.
Ọ̀rọ̀ àbọ̀.
Bá mi kọ́kọ́ ẹ̀.
Ah, kò tọ́ pé ẹ̀gbọ́n mi.
Ẹ ṣé o.
Lè ló wá fún yín tẹ́ ẹ. Yẹ Bọ́lá Sọ́dé náà.
10,000 àbí 20,000 àbí 30,000, Ọlọ́run ti ṣe àmì.
Ẹ tọ́jú mi. Ti kéré ẹ.
Bó tiẹ̀ ní kí n tọ́jú ẹ̀ ni, oúnjẹ ọmọ ni.
Ṣé bí mo dẹ̀ ń sọ fún yín? Ṣé bí mo sọ fún yín? Mo sọ fún yín gbà ẹ̀, mo lọ́kọ mi ní future. Pé future is bright. Ṣùgbọ́n ẹ̀yẹn fi ẹ̀rọ lọ fẹ́ lòmí o. Ẹ̀ṣẹ̀ kí ni tí bá ti lọ fẹ́ lòmí, ẹ̀yin gan ṣe máa lè gbà wọ́n.
Wọ́n ẹ̀ṣẹ̀ yé mi, ṣe bí wọ́n ló kó fún mi, ó ti yé mi. Wọ́n ẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ti dé òní.
Ẹ mú kí bọ́ mo sọ̀rọ̀ dé náà.
Ẹ ó ní washing machine.
Ẹ yẹ washing machine lọ́kọ́ mi ti bàjẹ́, ti bàjẹ́. Ah! Mo ní ìdí mi. Kí lẹ fẹ́ sọ nǹkan tẹ bá fẹ́, anything tẹ bá fẹ́ ẹ sọ.
Ṣoré mi gan, ṣó gbogbo ẹ̀kọ́ mi báyìí, ó ti bàjẹ́. Èmi gan wá ní ìdí washing machine.
Ẹ̀yin náà like nǹkan.
Mi ò fẹ́ kékeré o, èyí tó tóbi dáadáa tó lè fọṣọ, á tún fún, á fẹ́ lè lọ gan.
Ẹ̀yin náà like nǹkan tó dáa.
Ah, èmi náà like nǹkan tó dáa o.
Ẹ̀kan lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kẹ̀ẹ̀kan.
Kí n fi Èkó lẹ̀ kí n dé Àbújá, wàá bá mi ni. Bó ṣe mú ọ̀rìn mi, bó ṣe dúró mi kò yé mi rárá. Ìyá ò tí ẹ̀ bá fún mi tó mental state ọmọ yẹn sọ fún mi pé nǹkan kan tí ń afẹ́ tó pọ̀ lọ.
Lolu, you are not going anywhere.
Kìkì, take it easy. Mo kàn fẹ́ kó mọ̀ púpọ̀ bọ́ yìí love ẹ̀jẹ̀ nílò ló jẹ́ kí n go to this extent.
Lolu, Lolu mi. Lolu.
Take it easy.
My love.
Take it easy. Kiki, take it easy. Take it easy. Kiki, take it easy. Take it easy. Take it easy.
It's fine. Mariana, you can go.
Yes.
Mo wa okay. I'm in perfect condition.
No, don't let me go yet. You won't be able to take care of yourself.
No, I'm fine. Kí ni bàbàrà nínú nǹkan tó ṣẹlẹ̀? Kí lójú ó ti?
Are you sure you can take care of yourself?
I'm fine.
Okay.
See, I'm laughing.
Okay, let me be my way.
I'm fine.
Thank you.
I'm fine. I'm fine. I'm fine. I'm fine. I'm fine. I'm fine. I'm fine.
I want to have a house or two.
Okay.
Stay with me forever.
Mm-hmm. Yeah, I'm okay. Let me take you to. Let me take you to.
I want to live a life like a king
Wow, lovely. Yeah, bring it, bring it, bring it. I post for me.
in the palace.
Mm-hmm. Ah.
Oh, girl, can I you and me go there
Eh. See, I'm not kissing you. I'm kissing this.
anywhere you want, make I go.
So,
Can I
What about the trip? Are you going with me? I trust you. I trust you. I trust you. Why?
Mo ti róhun tó wù mí, mo ti róhun tó yẹ mí.
Stop it! Ah, no, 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 no. My battery is overcharged, okay?
Mo ti róhun tó wù mí,
Are you sure? Oh, see damn so. Wow. Yeah, let's go for selfie. Let's go for selfie. Kíkíọlá, Kíkíọlá, kò sí nǹkan tó lè sọ fún mi tí mo lè gbọ́. Kò sí tó lè sọ fún mi tí mo lè gbọ́. Ẹ̀yin ọmọ tí bàbá yín bá ti lówó lọ́wọ́, tó ti gbé yín sínú ilé ńlá báyìí, tẹ̀tí believe pé ẹ ní gbogbo whole world, ẹ máa ń misbehave, orí yóò kì í pé. Ṣó ti gbọ́? Èmi mo kọjá ọkùnrin tóbìnrin lè máa fowó rà. Mi ò ṣe mọ́ nǹkan tí mo ní kí n sọ fún ẹ ní mi ò ṣe mọ́.
Òde, jọ̀ọ́ now, tó bá tiẹ̀ lẹ́nìtì tí mo ṣe, jọ̀ọ́ sọ fún mi now. Sọ fún mi, I'll change for you. I'm ready to do anything for you.
Òkìkíọlá, mi ò ṣe mọ́ sẹ́, mi ì ṣe mọ́, ó ti sú mi. Tí mo sọ fún ẹ nìyẹn, ó ti sú mi. I'm fed up, mi ò ṣe mọ́.
Ó mọ nǹkan, ó mọ̀ pé gbogbo nǹkan tó bá fẹ́ náà ni mo máa ń ṣe fún ẹ. Tó bá lẹ́nìtì tí mò ń ṣe nísìn, sọ fún mi, I'll change for you. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, all this while, no, I do things to make you happy.
That's the point. That's the point. Nǹkan tí mo fẹ́ jẹ́ kó understand nìyẹn. O ò lè rà mí nítorí mo ti tẹsẹ̀ bọ omi tán kí tó rí pé ẹnu shark ni mo tẹsẹ̀ bọ̀. Níbi tí mo dúró yìí, mi ò ṣe mọ́, mo ti yọ kúrò. Ṣó ti gbọ́?
Òde, jọ̀ọ́ now, má fi mí sílẹ̀ báyìí. It's meant to be for better, for worse. Jọ̀ọ́ má fi mí lẹ̀ báyìí.
Kíkíọlá, I'm done with you.
Don't you think love is a beautiful thing? It doesn't care where you are, but where you wanna be. Oh, you can wí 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 wí. Ojú mi mọ̀ ń tọ́yọ́nú. Ìgbín mi ti tẹnu mọ́gì and then ó ní láti gùn. Èrò tí ń roko, èrò tí ń rodò. Ẹ sọ fún yèmí pọkàn mi fẹ́ rìnrìn àjò. Ìran akẹ́sẹ̀ bomi gan. Kò gbọ́dọ̀ kígbe òtútù. Ọbẹ̀ fún lábàtà ọbẹ̀ òròpọ̀ mi ló mú jù.
I'm not gonna cry. No. Fine.
Hello, Bọ́dún ní báwo ni? Ṣé wàá pa? Ọ̀rẹ́ jọ, ń bo ló wà? Ń bo ló wà? Good, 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 good. Ṣe mọ́tò ẹ wà lọ́wọ́ ẹ? Gbé mọ́tò dání. Perfect. Ṣé wọ́n tó máa ṣe máa bọ̀ lọ́dọ̀ mi báyìí? Mo fi Ọlọ́run ọba bẹ̀. I am getting out of this house today. Ìní ó ti sú mi. Má jẹ́ kí mi bọ́ síbi. Mo fi tó gbogbo nǹkan tó precious in life ẹ̀ mo fi bẹ̀ ṣáà máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Tó bá dé máa ṣàlàyé fún ẹ, tètè máa bọ̀ kan máa bọ̀ lọ́dọ̀ mi straight. Mo fọlọ́run bẹ́ẹ̀. Ó ṣe, ó ṣe, ó ṣe. Yeah.
Bravo. So, ìwọ rò pé o lè sá lọ fún mi? No, no, no. There is no escape route for you.
Kí ni kí ló ṣẹlẹ̀? Ó dàbí ọ̀sẹ̀ mọ́, ṣé ọkọ̀ mú wa bẹ́ẹ̀? Mo fẹ́ ṣe ọ̀rọ̀ lẹ́yìn nípa tilẹ̀ tí ní
Do you remember your statement?
Yẹ kí ni sẹ́fẹ̀ náà?
Ikú nìkan ló wà yìí. And death has come calling.
Kí ló ṣe Lolú? Kí ló ṣe fún Lolú? Kí ló ṣe fún Lolú? Lolú, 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 kí ló ṣe fún Lolú? Kí ló ṣẹlẹ̀? Lolú, ah, ó ti pa Lolú, ó ti pa. Kí ló dé? Ó yẹ wá gbé nǹkan, wá gbé, wá gbé, wọ́n ló pa, wá gbé. Jeez, kí ló ṣẹlẹ̀ àgbà tó pa ọmọ yìí? Ah, Lolú ṣó wú ọ̀tẹ̀ ṣá. Ah.
Ẹ ṣé mo tún máa ṣẹlẹ̀, ẹ̀yẹn dúró tí wọ́n.
Ok.
Tó ti yín títí máa fi pa àwọn tó máa tẹ̀kẹ̀ wá ṣe ti bọ̀.
Alright, ẹ ṣé gan.
Ń bọ̀.
Ah, ah, Lolú, Lolú, why now? Ah, àgbà tó parí dà nítorí owó tó rí gbà náà. Ah.
Oh, yeah. Ooh, yeah. Don't you think love is a beautiful thing? It doesn't care where you are or where you wanna be. Báwo ibẹ̀ wí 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 wí, ojú mi máa ń tọ́yọ́nú. Ìgbín mi ti tẹnu mọ́gì and then ó ní láti gùn ún.
So abẹ́rẹ́ yẹn sìn, ó máa neutralize gbogbo nǹkan tó jẹ́ kó wà unconscious yẹn.
Really?
Yes.
Ah, ó ti jí o.
Ah, ó ti jí nìyẹn.
Ó ti jí. Lolú.
Pẹ̀lẹ́, abẹ́rẹ́ wà very very powerful.
Pẹ̀lẹ́, ayé lójú sí. Wàláhì, ayé lójú sí.
Ẹ pẹ̀lẹ́ uncle, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ take it easy, ẹ jẹ́ ká tẹ̀gùn sí kọ̀kọ́ fẹ́ sí iná.
Ayé lójú sí, ayé lójú sí. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́, yeah, doctor. So ẹ ṣe everything tẹ́lẹ̀ ṣe, mi ti ń lọ.
Èmi á bá yín mú bọ̀.
Okay, ẹ fẹ́ join me, right? Okay.
No problem. Sori, as soon as just no problem.
Bónílé ò bá fura, ó lè yọ kó lẹ́rù lọ.
Thank you so much. Thank you.
Why did you come here? Please, just
You're under arrest. Stand up! Let's move it!
Yes, sir. Yes, sir. Yes, sir.
Oh, yeah. Ooh, yeah. Don't you think love is a beautiful thing? It doesn't care where you are or where you wanna be. Báwo ibẹ̀ wí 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 wí, ojú mi máa ń tọ́yọ́nú. Ìgbín mi ti tẹnu mọ́gì and then ó ní láti gùn ún. Èrò tí ń roko, èrò tí ń rodò. Ẹ sọ fún èmi pọkàn mi fẹ́ rìnrìn àjò. Ìran akẹ́sẹ̀ bọ́ mi gan. Kò gbọ́dọ̀ kígbe òtútù. Ó fẹ́ pọ̀n lábàtà ó yọ fẹ́, òpó mi ló mú jù. Pàṣẹ ò bá tètè fura, fura, kó má bàa jáná. Àjà ò bá tètè fura, kó má bàa jìn sí kòtò. Bónílé ò bá fura, ó lè yọ kó lẹ́rù lọ. Pàṣẹ fura kó má bàa jáná o. Àjàfúrà kó má bàa jìn sí kòtò. Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà á.
Ó ti jálè lórí ohun ojú wa lójú rí. Ọ̀tá fàsókè yìí dóborí òkété rẹ̀ wá dé gbá.